A kí gbogbo wa káàkiri àgbáyé níbikíbi tí a ti ń wo ìkànnì Drive TV. Ọ̀rọ̀ láti ẹnu ẹlẹ́rìí Oyètúndé Kazeem lórí ikú tó pa Timothy Adégòkè sí ilé ìtura Adédọ̀yìn ní ọdún tó kọjá. Ẹlẹ́rìí náà ó ní wípé òun àti mọ́níjà àwọn pé Adédọ̀yìn wípé ènìyàn ti kú sí yàrá 305 tí Ramon Adédọ̀yìn tí ó sì wá. Nígbà tí ó dé, ó ní wípé kí àwọn fún òun ní kọ́kọ́rọ́ yàrá náà pé kí àwọn tẹ̀lé òun lọ. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n bá òkú Timothy Adégòkè lórí bẹ́ẹ̀dì pẹ̀lú laptop àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Ramon Adédọ̀yìn ó ní wípé kí àwọn bọ́ síta pé òun fẹ́ lọ́ọ́ fi ọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí. Nígbà tí ó di alẹ́, Adédọ̀yìn padà dé, ó sì ní wípé òun ti fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí, wọ́n sì ní kí àwọn gbé òkú náà lọ sí ilé òkú. A gbé òkú náà sí inú ọkọ̀ Hilux funfun, ṣùgbọ́n ó yà mí lẹ́nu nígbà tí a mórí lé ọ̀nà Ẹdẹ. Mo béèrè lọ́wọ́ Ramon Adédọ̀yìn, ṣùgbọ́n kò dá mi lóhùn. Nígbà tí a dé ibì kan, Ramon Adédọ̀yìn pa iná mọ́tò tí ó sì wọ́ òkú náà sí ẹ̀gbẹ́ ọ̀nà pẹ̀lú aṣọ duvet, laptop àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ sílẹ̀. Mo tún bi Ramon Adédọ̀yìn léèrè ìdí tí a fi gbé òkú Timothy lọ sí Ẹdẹ Road. Ó sọ fún mi pé ẹ̀rù ọlọ́pàá ń ba òun púpọ̀ nítorí pé nǹkan mìíràn lè jáde. Oyètúndé Kazeem wàá fìdí rẹ̀ múlẹ̀ pé òun kò kópa nínú bí àwọn akẹgbẹ́ òun ṣe múlẹ̀. Adédọ̀yìn àti àwọn òṣìṣẹ́ rẹ̀ mẹ́fà ni wọ́n ń jẹ́jọ́ lórí ẹ̀sùn bíi 11 tí wọ́n fi kàn wọ́n. Lóṣù kan sẹ́yìn tó yẹ kí àwọn olùjẹ́jọ́ bẹ̀rẹ̀ àwíjàre wọn níwájú onídàájọ́ Adépèlé Òjó ti ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun ní agbẹjọ́rò fún Adédọ̀yìn, ìyẹn Barrister Elijah San, sọ pé kò ní ẹlẹ́rìí kankan láti pè. Dókítà ẹni tí ó jẹ́ ọ̀jọ̀gbọ́n láti ilé ẹ̀kọ́ gíga fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Teaching Hospital, ìyẹn Olùṣègùn Sylvester Òjó, ní èsì àyẹ̀wò ara tí wọ́n ṣe fún Timothy Adégòkè ní kò tọ̀nà. Ó sì jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀ ohun tí wọ́n gbé jáde ní kò tọ̀nà, pé kò sí nǹkan tó jọ mọ́ pé ẹ̀jẹ̀ ń dà láti inú rẹ̀ wá. Ọ̀jọ̀gbọ́n Òjó náà pẹ̀lú Dókítà Akin Kọ́mọláfẹ́ ní èsì àyẹ̀wò àwọn dókítà mẹ́fà tó ṣe ó yàtọ̀ sí ara wọn lẹ́yìn tí wọ́n gbé òkú rẹ̀ ní Ẹdẹ Road ní Ilé-Ifẹ̀. Ní àfikún, ọ̀kan lára àwọn afurasí tó jẹ́jọ́ lórí ikú Timothy Adégòkè, ìyẹn Magdalene Chiefuna, sọ fún ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun ní àná pé ó sọ fún ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun wípé òtítọ́ ni àwọn múlẹ̀ láti má ṣe sọ ọ̀rọ̀ lórí ikú tó pa Timothy Adégòkè fún ẹnikẹ́ni lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà. Chiefuna, ẹni ọdún 24, akẹ́kọ̀ọ́ fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀, tún jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé ìtura Hilton Hotel ní ìlú Ilé-Ifẹ̀ ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nígbà tí ó dáhùn ìbéèrè láti ọwọ́ agbẹjọ́rò Fẹ́mi Fálànà. Ọ̀gá iléeṣẹ́ rédíò Àgídìgbo ló kọ lẹ́tà yìí sí gbogbo àwọn ènìyàn àti sí gbogbo àwọn ajàfún ẹ̀tọ́ ọmọnìyàn pẹ̀lú àkòrí wípé Oríyọmí Hamzat ní àwọn àjọ FIB láti ìlú Àbújá ti wá gbé nítorí ìdájọ́ òdodo tí ó ń wá lórí ikú tó pa Ọ̀gbẹ́ni Timothy Adégòkè. Ó kọ sínú lẹ́tà náà wípé àwọn ti gba oríṣiríṣi ìpè àti àtẹ̀jíṣẹ́ láti ní òwúrọ̀ yìí láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ilé àti ní ẹ̀yìn odi fún ààbò tó péye lórí ọ̀gá pátápátá iléeṣẹ́ Sure Healthcare Media Plus tí ó jẹ́ ìyá fún Àgídìgbo FM àti ti móhùnmáwòrán, ìyẹn Ọ̀gbẹ́ni Oríyọmí Hamzat. À ń fi àsìkò yìí sọ fún wa wípé ọ̀gá wa Oríyọmí Hamzat ni ó ti ń gba oríṣiríṣi ìpè.
Àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò láti ọ̀dọ̀ àwọn àjọ òṣìṣẹ́ ààbò ti ìjọba, pàápàá jùlọ àwọn SIB, ìyẹn State Intelligence Bureau, tí ó sì ṣe ìbọ̀wọ̀ fún wọn nípa lílọ sí ọ̀dọ̀ wọn fún ìfọ̀rọ̀wé ọ̀rọ̀ àti ìwánilẹ́nuwò lórí àwọn ìgbésẹ̀ tí ó gbé lórí bí ó ti ṣe ń béèrè ìdájọ́ tó péye lórí ikú tó pa arákùnrin Timothy Adégòkè sí ilé ìtura Ramon tí ó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Síwájú sí i, àwọn àjọ SIB yìí gbìyànjú láti fa ọ̀rọ̀ náà lé àjọ FIB, ìyẹn Force Intelligence Bureau, tí ó wà ní ìlú Àbújá lọ́wọ́, tí wọ́n sì wá láti gbé Ọ̀gbẹ́ni Oríyọmí Hamzat ní òwúrọ̀ òní, ìyẹn ọjọ́ 26 oṣù karùn-ún ọdún 2022, lọ sí ìlú Àbújá. Ìdí nìyí tí a fi kọ lẹ́tà yìí sí àwa akọ̀ròyìn àti gbogbo ènìyàn pátápátá wípé kí a gbìyànjú, kí a sa gbogbo ipá wa láti má jẹ́ kí olódodo kí ó kú sí ipò ìkà. A máa gbìyànjú láti máa fi ohun tó ṣẹlẹ̀ tó gbogbo wa létí. Lẹ́tà yìí ni ọ̀gá iléeṣẹ́ rédíò Àgídìgbo, ìyẹn Adébáyọ̀ Yusuf Gray, òun ló fi lẹ́tà yìí ránṣẹ́ lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀. Ẹ ṣé tí ẹ̀ ń wo ìkànnì Drive TV. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ jẹ́ ká tẹ àmì subscribe láti lè fún wa ní àwọn ìròyìn tó ń ṣẹlẹ̀ ní àyíká àti agbègbè wa. Ẹ ṣé tí ẹ̀ ń wò wá.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.